Alright, so following the post I made yesterday, I see say Jigan, one of the person in the group, have come out to make a video in order to clear his name. And also Samklef has also come out to make a lot of tweets, calling me manipulator, calling me a lot of names. Now, in a bid to both of to clear their names, they don agree, say true true, the group chat exists. So I'm happy that they even came out. Secondly, they did not say everything I post is a lie or maybe na AI. So I'm very happy that they decided to come out to clear their name. Therefore, admitting that the group chat exists and the group actually exists. Now, for Jigan that wants to clear his name, do you know what you do if you truly want to clear your name? Since you say you na dey find true justice, screen record that chat, that group chat from starting to ending, including the voice notes, including the names of the people in the group, and post it online so that the public will be the judge whether true true na dey fight for justice.
Ẹ̀yin èèyàn, ilé ayé yìí mọ̀ lágbára o. Ilé ayé, ilé asán, ìmúlẹ̀mófo. Ẹ gbọ́, inú ò bá ṣe é sí ni àbámọ̀ ríkùn á ṣe bí o. Àṣé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n láwọn ń dìde sí Justice for Mohbad, àṣé bí kú ilé ò pani ni wọ́n, tòde ò mọ̀ lè pa ni o. Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáláyé, níbi tẹ́ ẹ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ wá nǹkan fìdílé o, ẹ wá gbọ́ àṣírí gbogbo tú táwọn èèyàn ń pa lẹ́yìn ikú Mohbad kán mọ́ bá a rí Justice for Mohbad. Àsáwọn tí wọ́n ń pariwo Justice for Mohbad, àsáwọn náà ní ń dárúgúdú lẹ̀. Àṣeyàn ní bẹ nídìí orò tóró òfin ké. Ó lágbára o. Òwe hàn bàbá wa ń gbà mí àmọ́ bà mí lẹ́rù. Á dàbí ìwé mímọ́ tí wọ́n ń pè ní Bíbélì. Wọ́n ní bí kú ilé ò pa ni, tòde ò lè pa ni. Ilé ayé ti wá di sọ́gigùn. Ilé ayé ti wá di ìjímèrè sọ́gigùn kó o mọ́ bá àgúngi aládìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Jigan mọ̀mọ́ ní tó ń lọ níta báyìí lórí ikú Mohbad àti Ìyábọ̀ Òjó àti Bella Shmurda tá a mọ̀ sí ọ̀rẹ́ Mohbad. Ẹ̀yin èèyàn wa, ẹ ní kí ni ọmọkùnrin Kúnlé Ìjẹ̀ṣà ń sọ? Ẹ wá gbọ́ àṣírí tó tún tú síta. Ìyẹn lẹ́nu VeryDarkMan. Mo gbóṣùbà káre fún VeryDarkMan. Ẹ gbọ́, àfi k'Ọlọ́run Elédùmarè kó bá ti ọmọkùnrin lẹ́yìn o. Tóró sọ àwọn àṣírí kan nù fọ́nrán yìí. Àṣé bẹ́ẹ̀ ṣe ń pariwo Justice for Mohbad, àwọn kan mọ̀ tí lọ kírètì gúrùpù lórí ẹ̀rọ ayélujára o. Eré kíní ń sá. Ẹ wò ó, àṣé kán má ṣe ẹ̀rí, kán má bàa rí Justice for Mohbad ni. Ṣùgbọ́n ẹ wo, ẹ má jẹun gbà yín lákòókò ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà. Ká tètè lọ bí tá à ń lọ pápápá, ká lè ṣe tá à ń ṣe. Òwe hàn bàbá wa ni wọ́n ní bá a bá débi iṣẹ́ ṣe là á ṣe. Ẹ má wàá jẹun gbà yín lákòókò, ẹ wá gbọ́ àṣírí tó ní ẹ́fídẹ́ǹsì ni o tí VeryDarkMan tú nínú fọ́nrán yìí lórí bí àwọn èèyàn ṣe ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn tó jẹ́ pé àwọn ní sáwájú tó ń pariwo Justice for Mohbad, a gbọ́dọ̀ rí justice. Àṣé wọ́n ṣe ń tan gbogbo àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Ẹ wo, ẹ má jẹun gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ àṣírí tó wà nù fọ́nrán. Ẹ wo bí mo ṣe wọlé ló yẹ kí n kí mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbálá ayé níbi tẹ́ ẹ ti láǹfààní àtorí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ wa. Lágbára Ọlọ́run Elédùmarè, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní di o. Ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Ohun rere létí gbogbo wa ó máa gbọ́. Ẹ gbọ́, ẹ ṣí ẹ fọ́nrán yìí. Ẹ jẹ́ kó kan ọmọdé, kó kan ọkùnrin, kó kan obìnrin, kódà kó kan onílé, kó kan àlejò. Tá a bá wá rí ẹni tí ò tí subscribe sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ti kọjá kankan máa ròyìn fún yàn. Ẹ subscribe sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà.
Kẹ́yìn náà kẹ́ lè máa jẹun.
Screen record it to clear your name. Screen record everything and post it. Samklef, you say I be manipulator, no problem, because that's what all of you always say anytime when I post with evidence. Una go always say I dey manipulate, no problem. Oh yeah, Samklef, in order to clear the public, screen record the chats in that group from start to ending, including everybody's voice notes, and post it on the media so that everybody will be the judge. Let Nigerians read from starting to ending and see that true, true, you people are fighting for justice. I dare you people to do that. Guess what? If una delete anything, I go see am because I have everything on my phone. If you delete it, I will see it. I have everything. Now, Jigan, I watch your video, I just smile. So you no do anything for the group, blah, blah, blah. But you see when they plan to arrest me. You see when they release my noodles, give Gistlover. You see all the people that was blackmailed. You saw it, and they gave it to Gistlover. But you were quiet. And you say you don't do anything. But that's by the way. Anyways, post everything for the public to see. In absence of that, let me continue. And to all the people where they support them, manipulation, da, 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 because now my favorite words. People should shut up until we see a screen record. May the public judge. Let me just continue. Thank you very much. Now, on the 29th of September, that same month when Mohbad kpai, Mohbad kpai on the 12th. On the 29th of September, one would expect that during that September, since nobody know wetin kpai the boy, according to them, nobody know now. So I will be expecting questions in the group to be like, what really happened to the boy sef? Who was with the boy? Where did he go to? They say he went to a show. What happened for the show? As they reach house, what happened? Was this one there? Was that one there? You know, that's how to do a proper investigation. You know what I mean? Now, surprisingly, that was not what was on the chat. Now, on the 29th, Iyabo Ojo posted this. She posted the chat between her and Darosha. Now, this is the chat. It says, Tally from the mortuary and one authorized member from the family. Hello, ma. This is Darosha. He dropped an account number, Stanbic IBTC, Adeyemo Ademola. This is the account the family provided, ma'am, for the donations. Iyabo Ojo now asked, whose account? Who owns the account? He now said, it's me. Iyabo now said, okay. You are his cousin or his biological brother? He said, I am his cousin. Should have dropped the mom's account, but she don't have access to it. So Iyabo now screenshotted this chat.
Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáláyé, ẹ má bínú bí mo ṣe wọlé ló yẹ kí n kí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ wa. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di. Ohun rere létí gbogbo yín ó mọ̀ gbọ́. A dúpẹ́ lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa wo fídíò wa, tẹ́ ń bá wa share, tẹ́ ń bá wa comment. Ntẹ́yìn náà bá dáwọ́ yín lé, ohun rere la máa já sí. Ẹ wo ẹ fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí ètò, ẹ subscribe sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà kẹ́ lè mọ̀ jàǹfààní bàbá tó ṣe mú fọ́nrán wá fún gbogbo ẹ̀yin èèyàn káàkiri gbogbo àgbáláyé. Ibi tá a fi àdàgbà ètò ìsọlẹ̀ sí lónìí rè, bó bá tó ṣe ń lọ lórí Justice for Mohbad tí VeryDarkMan tó ń bá lọ, àtún jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Ẹ wá ṣe oore kan fún wa, ẹ ṣe ẹ̀ fọ́nrán yìí, ẹ jẹ́ kó kan ọmọdé, kó kan àgbà, kó kan ọkùnrin, kó kan obìnrin, káwọn náà lè jàǹfààní gbogbo tá à ń mú wá fẹ̀yìn olólùfẹ́ wa. Ẹ wo ibi tá a fi àdàgbà ètò ìsọlẹ̀ sí rè, bó bá tó ṣe ń lọ, àtúnjẹ́ kẹ́ ẹ máa gbọ́. Àdúrà mi sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé ire lójú owó rí, ire lójú ọ̀nà rí, ire lójú gbogbo wa ò mọ̀ rí o. Ire o, ó dìgbà.
And posted it. Immediately she posted it, Aloma DMW. I don't know why DMW people fool for this thing. Aloma DMW now said, please, let's add Pumping to this group. Pumping is the one representing Bella Shmurda in the group because now he's in charge of Bella Shmurda's booking. So apparently himself know a lot of things. Now, say let's add Pumping to the group. He said they shouldn't send the money to Darosha's account. So before Pumping even entered this group, they were already giving Pumping feedback. Do you understand? Which Pumping will be giving Bella Shmurda feedback. Anyways, Pumping said they shouldn't send money to Darosha's account. Move on. Dre DMW now laughed. They now added Pumping. And this is where I'm confused. Jigan now said, Aloma, you know Pumping also needs to come clean, because himself and Seyi needs to come out clean because they manage most assets and a lot is still in their care. This come clean when they talk, come clean within themselves, not come clean to the public. Now I'm confused.
Why are they talking about Mohbad assets and Mohbad properties? Why? This boy just die, never tey. Una don dey talk about wetin the boy gets in properties. I don't understand. Now the justice one I dey find be, I thought the justice was supposed to be who kpai the boy, according to you people, or who bullied the boy. So wetin come concern the boy money one at the talk? It didn't stop there. Samklef now said, na Seyi gangan need to come clean. Seyi was Mohbad's manager and the former girlfriend, according to the story, the former girlfriend to Zlatan Ibile. So that time when they talk say Zlatan know a lot, una go understand a lot of things wey I get. Na im make me dey say Zlatan sef suppose open mouth talk some things. But anyways, that's by the way. Now, Jigan now responded to Samklef say, Seyi and Pumping never come out to say anything that have been in their care till now. Why are they interested in what Mohbad have that is in the care of his manager and Bella Shmurda's booking agent, abi booking manager? I thought you were supposed to be talking about justice. Do you understand? Now, at the end of the day, all this donation and all this money they are talking about, they all decided, oh, let's open a new account. Let's be putting all this money inside. This is outside Mohbad assets. They wanted the public to start donating money. At the end of the day, do you know the account that they use? They used Dre, DMW, Davido PA accounts. It's the one that later brought an account for them to use. If you remember, this account thing, this donation thing, na im follow make me talk about DNA. I remember vividly. The boy just die, he never tey. These people go put account number online. I say, wait, person just die, never tey, una don dey. Do you understand? So I come say, please, if people want to collect money, oh, this is wrong. Oh. They come say na for Mohbad pikin. I say no. Say how una take dey sure say na Mohbad pikin? All in because me, I wanted to stop that donation. Make I tell una today. Because it was not right. It only means that there's something going on that we didn't know. So I say, no. Are you sure that it's the child of Mohbad? Oya, do DNA. Because normally for investigation, you go do DNA. Because the pikin never, no be say the pikin don big. Na still small pikin. Do you understand? So there's high chance say maybe Mohbad discover something. This is just normal investigation. No malice, no bad intention. Normal. So this boy just, okay, maybe Mohbad discover something. Maybe she and the person wey Mohbad catch, they join hand kpai am. Just maybe, just for investigation, nothing more. Immediately I talk say, make people no donate again. Eh? Mohbad wife, sister, say she go sue me if I talk again. I come send 100 naira to the account. Come talk say my 100 naira dey the account and I have the right to know where the money dey go. Omo, as I just do am like that, they keep quiet. No dem talk again. Na so that donation thing cast that period. But some people still contributed a lot, which e be like say na im come enter this Davido PA account. But let's leave all those one by the way. Why were they interested in Mohbad's assets? Wey make all of them within themselves, they were saying, Mohbad manager need to come clean. Bella Shmurda people need to come clean on wetin dey their hand. Una wan share am? What was the motive for that? That was not justice for Mohbad. Justice for Mohbad is supposed to be wetin kpai am. Or, according to you people, the people wey bully am. Now, let's take this one by the way. According to what Dre, Davido PA, told somebody, he said Iyabo Ojo told him that Naira Marley must go down. And this thing I'm saying now, some people in the group know about this. Said Iyabo Ojo told him, oh, that Naira Marley must go down because of what Naira Marley did to her. Say what? That Naira Marley drug Priscilla Ojo, come do forceful entry on Priscilla Ojo. So for that reason, Marlians will go down and Naira Marley will go down. Nothing will save them. Ah. Now, when I heard this, I pause. I say, wait, wait a minute. If truly say this thing happen, Iyabo Ojo, she dey very vocal. The matter for don cast. That would be a very good reason to put Naira Marley in jail. If that thing truly happen. Iyabo, Priscilla Ojo sef go for fit talk. No be wetin dem go hide now. Do you understand? No be these same people follow go do Baba Ijesha case, Princess and Baba Ijesha case. So if truly say Naira Marley do forceful entry on Priscilla, e for cast, unless if maybe it was a lie, they were just putting all those agenda so that the people in the group will have more hatred towards whatever thing they want to do. Now, need I remind you, some people in this group actually came for justice for Mohbad. I said it before in my first video.
Why some other persons already know what they want to do with that group? Like this Dre now. Do you understand? Then later in the chat, I come see something wey Aloma post. I shock. That one cold me. I come say, wait. How Aloma DMW take know about this so soon? I'm going to post that next. I'm going to post that next. But again, make una tell them, Samklef, all these rants wey you dey rant, there's no need. Screen record the chat from start to end, including all the voice notes. Then Nigerians judge. VeryDarkMan dey manipulate. When Nigeria just judge. Jigan, you are very clean. Oh, you don't know anything. Now when the thing, no problem. Screen record everything in that chat and post it. If you delete anything, I go know. Including all the voice notes wey Nigerians hear. But in absence of that, shh, let me just continue. Let Nigerians know the kind of people una be. You all are evil people. Evil people. A deliberate act to hide what by that boy and push a narrative. You see, Nigerian police even don't even know. Anyways, peace and love, don't play. Play God, learn, I will learn the hard way. Yeah.
Ẹ subscribe sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà kẹ́yìn náà kẹ́ lè mọ jàǹfààní bàbá tó ṣe mú fúnra wá fún gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbálá ayé. Ẹ wo ibi tá a fi àdàgbà ètò yìí sọlẹ̀ sí rè bó bá tó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Justice for Mohbad àtàn Jigan àti Bella Shmurda àti Ìyábọ̀ Òjó. Ẹ wo, tá a bá ní ká máa dákọ gbogbo wọn, ilẹ̀ á ṣú ẹ, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ mọ̀ gbọ́ nínú fọ́nrán yìí. Ṣùgbọ́n àdúrà mi sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àtẹ̀yin ọmọ Nàìjíríà ni pé a ní bọ́ sọ́wọ́ alágbèédá o. Ire lójú owó ń rí, ire lójú ọlá ń rí, ire lójú gbogbo wa mọ̀ rí o. Ire o, ó dìgbà.